Ẹ kú ojúmọ́, ọ̀dẹ̀ òdùnbí.
Ó dùn o.
Ẹ kú àmójúbà wa, àwa náà kú àmójúbà àjọ kú àmójúbà ara wa ni.
Nǹkan gbé wọ rẹ́ẹ̀dì báyìí, ojú sọ pé Àlàyé.
Orí kìíní ń wọ kíní ń wọ wéèfù.
Ó wọ wéèfù.
Ẹ kú ojúmọ́, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfúntẹ̀dọ̀ lákọ́dé ní kẹ̀ǹkẹ́lúkẹ́ lóòrọ̀ ni.
Yes, kẹ́ o.
Àrà pọ̀ nílé alára. Ẹ mọ̀ pé kọ́ni ojúlówó ọmọlúàbí àwa ń kára ṣeré lápá.
Ìgbà tí wọn ọ̀dẹ̀ kọ̀yàn léèrè.
Àbí?
Téèyàn kì í ṣeré tán ní.
Àbí?
Jókòó síbẹ̀.
Tí wọn ò sì máa tilú ẹ̀ nínú kínní lọ́lọ́ ọ̀ ṣàánú. Ẹ lọ sójú òpó Facebook kẹ́ ẹ darapọ̀ mọ́ wọn bẹ̀. Àtúngbé àrà wọlé lóòrọ̀ òní. Òní lọ́jọ́ ajé Monday, ọjọ́ ajé Monday tí òní jẹ́, ẹ mọ̀ pé ọjọ́ keje ló ń ṣe nínú oṣù kejì 2021.
Bẹ́ẹ̀ ni o.
Oh my God, Monday 7 February 2022 òun ni déètì ní. Ẹ̀yin mọ̀ pé táago 7 òwúrọ̀ yẹn tó bá ti rọ́ kógó báyìí tí fún tẹ̀dọ̀ ròyìn òun làwa fi máa ń kà.
Òun la kó dé o.
Àwa ti kó dé lóòrọ̀ òní, àwa kótó ní dé lásán, akóodé tòun tààrà ni. Èmi àtàyìnlá ìgbà Mr Quality àtàyìnlá ìgbà a tún ti káràdé lóòrọ̀ òní.
Yes,
Ọyẹ ẹ lọ sójú òpó Facebook kẹ́ ẹ tún wo ohun tá a tó kó dé lẹ́gbàá. Ṣùgbọ́n síwájú ohun gbogbo, Ayọ̀mídé Adétúnjì Quality lórúkọ tèmi, International Radio Khalifa. Thank you.
Ó yá, ó tún ti sẹ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ tó ti ìròyìn lójúmọ́ àárọ̀ yìí. Òun náà là ní ká fi tó yín létí o. Ẹ máa lọ sójú ìkànnì wa ní Facebook kẹ́ ẹ máa rínú alára eléyìí tá a tún gbé wọlé. Ó dáa, ẹ jẹ́ wọ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó di ìròyìn eléyìí tó ti jáde láàárọ̀ yìí.
Ó yá, láìfọ̀tágbè láìsí fi òlòlò fọhùn, nígbà tí èmi gbé ojú mi sínú àwọn ìwé ìròyìn wọn ni níbo gan ìròyìn mi àkọ́kọ́ tún ti wà. Ìròyìn mi àkọ́kọ́ ló ń jáde wá nínú ìwé ìròyìn Daily Post, níbi tí wọ́n ti ń ṣe lálàyé pé ó jẹ́ nǹkan tó dùn wọ́n gàgà. Àwọn èèyàn ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti fi àìdùnnú wọn hàn sí Àtíkù Abubakar. Wọ́n ní Àtíkù Abubakar gbójúmbà nígbà tí àwọn ń kojú ìpèníjà alákòótá wáyé ní apá gúúsù gúúsù.
Ààrẹ ilé ìfowópamọ́sí ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀ AFDB ó ti sọ̀rọ̀. Oníṣẹ́ rí Muhammadu Buhari tí a ríru aṣíwájú tiẹ̀, ó ṣọ̀wọ́n, ó dẹ̀ ṣe pàtàkì nílẹ̀ adúláwọ̀ fún ìdàgbàsókè. Ìwé ìròyìn The Punch ló gbé láàárọ̀ yìí.
Bí ó ṣe, ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní mú. Wọ́n ní Ohanaeze Ndigbo, wọ́n ti ń sọ̀rọ̀. Wọ́n ní tó bá kú ìràwọ̀ kan lókè dondo, Amaechi làwọn tẹ̀ fún ní Kasagua láti di ààrẹ ní ọdún 2023.
Àjọ tó ń rí sí ìdẹ́rọ̀ àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni wọ́n sọ pé èèyàn 40 ló ti gbẹ́mìmì inú eléyìí tá a ti rí àwọn èèyàn tó jẹ́ elétò ìlera mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ látàrí àìsàn lásà eléyìí tó tún ti dóde.
Kí ló tún wí?
Ẹ ó rí inú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí.
Dòdòmídòmí.
Yes, kẹ́ o.
Ṣèyí Mákindé, eléyìí ti ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ti já gbogbo àwọn èèyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ti já wọn kulẹ̀. Ha! Èmi kọ́ mo sọ̀rọ̀ yẹn, APC ló sọ̀rọ̀ kò bá gbé sí Ṣèyí Mákindé. Wọ́n ní ìrẹ́ Mákindé, ó ti wá sọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ti sọ ọ́ di ọgbà àwọn jàǹdùkú. Làyìlà hílàlà. Daily Post ló fi ròyìn délẹ̀.
Inú ojú òpó ìròyìn Daily Post náà ni mo ti rí láàárọ̀ yìí o.
Kí ló tún wí?
Àwọn oògùn olóró bíi codeine, bíi cannabis, bíi meth, òun náà ní àwọn àjọ NDLEA ni wọ́n ti gbẹ́sẹ̀ lé ní ìpínlẹ̀ Èkó. Ó pọ̀, ó pọ̀ rẹpẹtẹ. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Dòdòmídòmí.
Yes, kẹ́.
Ìròyìn yìí ni kò ń pani lẹ́rìí pé kí ni ká ti pè yí sí Èkìtì kété la bá pè é. Wọ́n ní arákùnrin kan eléyìí tí í ṣọmọ ilé ẹ̀kọ́ girama Bẹ́tẹ̀lì tí àwọn ajínigbé jí gbé láti tú arákùnrin yìí lẹ̀, ló bá ní ìlọlé mọ́, ọ̀dọ̀ àwọn ajínigbé mo fẹ́ mọ̀ ọ́ gbé. Làwọn òbí bá bú ẹkún pé ìwọ ọmọ yìí mọ́ má tù wá.
Oúnjẹ kó dùn jù kan lọ. Ọ̀dà, ẹ jẹ́ lọ sínú ìwé ìròyìn Vanguard lójúmọ́ àárọ̀ yìí. Ẹgbẹ́ OPU wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní àìsí ètò ààbò ni ò jẹ́ káwọn ọmọ Nàìjíríà tó wà lẹ́yìn odi kí wọ́n wá sílé. Ẹ gbọ́ láàárọ̀ yìí.
Àyìnlá ìgbà bá kí n sọ pé ká jókòó àjókòó sẹ́ẹ̀.
Yes, kẹ́. Wọ́n kàn ní wa mẹ́ga.
Àràpọ̀ ilé alára àtúgbàrà wọlé lóró ni. Bí ó ṣe, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Kano láti inú ìwé ìròyìn The Punch tó jáde fún tòní. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Kano ó ti buwọ́lù ní ẹ ṣe àgbéyẹ̀wò ẹ̀ ní fínífíní iye ọdún eléyìí tí àwọn olùkọ́ máa lò láwọn ilé ẹ̀kọ́ ìjọba ní ìpínlẹ̀ Kano.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ẹ jẹ́ rí àwọn èèyàn ìpínlẹ̀ Rivers, wọn ò lè da Tinubu nírú àkókò yìí. Ọ̀kọ́chá òun ló wí bẹ́ẹ̀ lórí ìdìbò ọdún 2023. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí o.
Látàrí ètò ìdìbò sípò gómìnà tòun ti ètò ìdìbò gbogbogbò tó fẹ́ wáyé lọ́dún tó ń bọ̀, wọ́n ní ara ò rókun, ara ò rádìẹ nínú ẹgbẹ́ òṣèlú APC mọ́lá kọta wáyé, látàrí bí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ṣe ń di ẹrù wọn pé PDP yá, APGA yá, àwọn ẹgbẹ́ òṣèlú alátakò míì náà yá. Uzor Kalu ní hàn á lè Torí pé èèyàn mẹ́kún sun káwá má gbé òkú kọjá wájú ilé ẹ, ẹ̀jẹ̀ àjọ wọ́nà àbáyọ sọ̀rọ̀ làásìgbò yìí ni ẹ gbọ́ lóòrọ̀ òní.
Irú ìró níborùn ìkan náà ní gbogbo yín o. Aisha Yesufu ó ti sọ fún àwọn olùwọ́de EndSARS, ó ní ẹ ò yàtọ̀ sí IPOB àtàwọn ọmọ ẹgbẹ́ Shiite Nàìjíríà. Irú ìró níborùn, ojú òpó ìròyìn Daily Post ló wà láàárọ̀ yìí.
Bí ó ṣe nínú ìwé ìròyìn The Punch tó jáde fún tòní, ìjọba àpapọ̀ léde Nàìjíríà ló ń sọ̀rọ̀ lápá bí wọ́n ní ṣe rí ìgbésẹ̀ tá a gbé láti máa fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ girama àtàwọn akẹ́kọ̀ọ́ pàyàmọ́rí ló ń jẹ nílé ẹ̀kọ́ kó wá wọn yẹn kò sún o, kò jẹ́ ròdò lọ́ọ́ mú mi o, atẹ́ńpẹ́lẹ́mọ́ láti tún pọ̀ sí máa ṣe ìgbésẹ̀ yẹn. Ẹ gbọ́ lóòrọ̀ òní.
Inú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí, Délé Mọ̀ọ́mọ́dù ti kéde èròǹgbà rẹ̀ láti jàdú ààrẹ Nàìjíríà. Ìpínlẹ̀ rẹ̀ gan ní Ẹdó, ibẹ̀ gan ló ti kéde o. Ẹ gbọ́ láàárọ̀ yìí.
Dòdòmídòmí.
Yes, kẹ́.
Ǹjẹ́ ìrẹ́ gbọ́ pé àwọn kan tó fẹ́ dìtẹ̀ gbàjọba ní orílẹ̀-èdè Guinea Bissau?
Wọn ò tí ì gbọ́.
Àwọn ọmọ ogun wọn ni wọ́n tún bínú tán ní Guinea Bissau. Wọ́n fẹ́ gba ìjọba alágbádá, wọ́n fẹ́ sọ di tológun. Buhari ní kí ni Buhari wí? Ẹ gbọ́ lóòrọ̀ òní.
Ó dà, ó pọ̀ jù ìta àmúwáyé lọ lálákọ̀ọ́lé o. Ẹjẹ́ lọ polówó ọjà. Bá a bá dé látẹ̀ka ìpolówó ọjà, ẹ̀kúnrẹ́rẹ́ ti fún tẹ̀dọ̀ ròyìn a máa dé sétí ìgbọ́ yín. Ìṣó níbẹ̀.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Aláṣeyọrí Classic Home and Property Limited dúpẹ́ o fún ẹ̀yin èèyàn tẹ́ bá wọn náà lórí ìdá 50 wọn. Wọ́n tún tẹ̀síwájú lórí àwọn ilẹ̀ wọn: Ìkìrìkú Ìdán, Precious Estate, Randa Golden Estate, Ọ̀dẹ́dá Prince Estate, Ọ̀yádàm Blessed Estate. 180,000 làwọn ilẹ̀ yìí. Tẹ́ bá ra plọ́ọ̀tì kan bẹ̀ báyìí, 80,000 lẹ́sàn lórí àǹfààní ìdá 50 ni o, pẹ̀lú ohun èlò ilé bíi blender, washing machine, Android phone, gas cooker, bag of rice, òróró, plasma TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. 4 Moshood Abiola Way, Ilé Ogoro, Daily Express Furniture ni wọ́n wà. 08033086557, 08033086557. Ọjọ́ 10 oṣù kejì ọdún tá a wà yìí làǹfààní yóò pẹ́. Àtijọ́ bẹ̀rẹ̀ dáadáa, bẹ́ẹ̀ sì ni àṣeyọrí ayọ̀ ní tiwa.
Do you feel the need to take your business to greater heights, grow your business and services beyond your wildest imagination, and have your business and services get to your targeted audience in good time? Worry no more. The Integrity Station, Splash FM 106.7, has got all it takes to put your business and services on the map and give you the desired reach that you need. With our affordable rates, amazing reach, and quality programs, you can rest assured that we will take your business to great heights. Do business with us today. For inquiries and advert placements, outdoor coverage, events, and many more, contact us via telephone on 0811 249 0577 or visit our corporate office, Kilometer 1, MKO Abiola Way, Abetu Junction, Abeokuta, Ogun State. Splash FM 106.7, Abeokuta, the Integrity Station. We always have you covered.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní ọdún tuntun tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀. Ọjọ́ 10 oṣù kejì ọdún tá a wà yìí làǹfààní yóò pẹ́.
Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kò wá ṣe yanu.
Ọlọ́run alágbára o. Ó tún máa rọ̀ bí òwàrà òjò. Ìjọ Jẹ̀sídìí Church Gospel Assembly, Heaven's Gate, tó wà ládojúkọ Flenjor House, Ọlọ́sùn Estate, Láfẹnwá, Ayétòrò Road, Odògùn Radio, Mile 2, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Láti fẹ́ bá Ọlọ́run alágbára pàdé níbi àràgbá yamuyamu ìsọjí alágbára ńlá ọlọ́jọ́ 21 pẹ̀lú àwẹ̀ àti àdúrà tó tún dàpọ̀ mọ́ ìṣọ́ òru ọlọ́jọ́ 3. Eléyìí tí wọ́n pe àkórí ẹ̀ ní agbára ìyípadà Ọlọ́run, February 7 sí 27, 2022, láago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́ ní ìsọjí á máa wáyé. Gbogbo Friday tó wà nínú ìsọjí yìí láwọn fi máa ṣe ìṣọ́ òru. February 11, 18 àti 25, láago 10 àṣálẹ́ mọ́jú kẹlẹ́lẹ́ ní ìṣọ́ òru fi máa wáyé. Inú Ayétòrò garage tó wà ládojúkọ Láfẹnwá High School, Láfẹnwá, Lábẹ́òkúta láwọn ti ṣe ìsọjí àti ìṣọ́ òru yìí. Bàbá wa Pásítọ̀ Olúṣínà Olúyinká lólùgbàlejò. Àwọn tí yóò máa ṣiṣẹ́ ìránṣẹ́ ń bẹ̀: Prophet Sọlá Àbọ̀ábá Ọjà Sọpẹ́, Prophet Jésù Ládémi, Evangelist Òjò Adé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Níbi tí ẹ̀gbá àràgbá iṣẹ́ ìyanu ti máa ṣẹlẹ̀. Fún ìgbàdúrà àti ìtọ́ni, ẹ pé bàbá wa Pásítọ̀ Olúṣínà Olúyinká sórí 08033952518. Níbi ìsọjí àti ìṣọ́ òru yìí, agbára ìyípadà Ọlọ́run yóò sọ̀kalẹ̀, yóò sì yí ayé gbogbo wa padà sí rere.
Dédé ẹ̀gbà báyìí sí o. Báwa o. Ẹ kú àmójúbà ilé iṣẹ́ kan tó gbajúgbajà nínú kátàlẹ̀, Ọbátọ́ Properties Limited. Ọbátọ́ Properties Limited, gbogbo Ìjẹ̀bú àti agbègbè rẹ̀ ló ti jàǹfààní ojúlówó ilẹ̀ tí kò ní màgòmágó nínú. Gbogbo ìlú Abẹ́òkúta àti agbègbè rẹ̀ ló kàn báyìí o. Ẹ wá ra Kings and Queens Estate ní ìlà ọ̀tuntun Round Abẹ́òkúta, 500,000 ní o. Ẹ ralẹ̀ kẹ́ jàǹfààní ìwé lọ́yà ọ̀fẹ́, corner piece ọ̀fẹ́ àti perimeter survey ọ̀fẹ́. Ìwọ náà lè bẹ̀rẹ̀ pẹ̀lú ₦5,000. Ó dẹ̀ lè gbé tán. Bẹ́ẹ̀ náà ni Kings Fields Agodo, 500,000, àti ní Òkè Mọ́sàn ní Ṣèdípọ́n Òkèpà, ₦4 million. Gbogbo ilẹ̀ wa láti fi bulldozer ro. Ìwọ kan dórí ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní kọ́lé lọ ní. King City, Kings Garden, Kings Royal, Kings Arena àti Kings Estate ṣì ń tà ní wàràwàrà níjẹ̀bú. Ọbátọ́ Properties Limited wà ní Vicaboni Plaza, Ayétòrò Road, Randa, Abẹ́òkúta, 07034571012 tàbí 09068671988. Ọbátọ́ Properties Limited, no more rent, no more tension, be your own landlord.
Àlàáfíà lóògùn ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìṣòro kan tàbí èkejì nínú ara. Oríṣiríṣi egbògi láti lò, àmọ́ tí kò sí ìyàtọ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ ti jẹ́ nǹkan tọ́dún lápọ̀jù, èyí tó fa àkọlùkọgbà nínú ara. Lójú nọ́kọ̀lẹ̀ wùrọ̀ ti hùrùn. Egbògi tá a pè rẹ̀ rèé, Chapman Apabita. Egbògi tí wọ́n fi omi ṣe, èyí tọkùnrin àtobìnrin lè lò. Chapman Apabita ṣetán tí yóò já gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ara dànù lọ́gán. Lára bá yá yágíyágí. Chapman Apabita kànàkànà máa já tòun-tòun pẹ̀lú àgbékalẹ̀ iléeṣẹ́ Olúwalúlọpẹ́ Trado Medical Center, NAFDAC fòǹtẹ̀lú. Omi pọ́nbélé ni wọ́n fi ṣe é. Ẹ̀dá Chapman Ababita ò lónìí láti jẹ́ alágbàtà tàbí kó lọ́pọ̀ yanturu. Ẹ pè sórí aago 08170026620, 08170026620. Chapman Ababita, Olúwalúlọpẹ́ Trado Medical Center ló ń ṣe é.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Béèyàn bá ti miss ilé tipẹ́ tó wá padà sílé, ọ̀rẹ́ ìyá àgbàdà.
Ó ti yà Ìyá dà.
Níbo ni ìyá àgbà wà?
Ó yá, ẹ káàbọ̀ padà látọjú ọjà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfúntẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ láti ìkànnì ojúlówó Ọmọlúwàbí.
Òun ni o. Ọmọ níyì lágídí ṣá.
Lágídí, ó burú ṣá, ìyẹn burú ṣá.
Bí burúkú lélẹ́yìí, ó lágídí ni o, lọ́dúnkọ agídí o.
Ògúnṣọlá, ó tún ti jẹ́ kí kìnìyẹn yẹn bóòdì dáadáa lójú Facebook lẹ́nìí.
A kò síbẹ̀.
Ṣé lẹ́ẹ̀gbá yìí ṣá, ṣé ìpínlẹ̀ Ògùn yìí?
Ó yá.
Ó yá, ẹ má gbàgbé, ẹ darapọ̀ mọ́ wa lójú òpó Facebook Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Bẹ́ẹ̀ bá ṣe ń wo Mr Quality on the standing ovation tòun tàwọn swagger, bẹ́ẹ̀ lẹ́tún máa wo Àyìnlá Ẹ̀gbá.
Bẹ́ẹ̀ni.
Ààrẹ ẹ̀jẹ̀mọ́ gbogbo amúlùdùn pátápátá ní ààrẹ amúlùdùn gbogbo àró bàbá.
Ó jẹ́ máa wo eyín ẹ̀. Ẹ lẹ́ múròyìn.
Àró bàbá.
Àwọn aráàlú fẹ́ gbọ́ròyìn.
Bẹ́ẹ̀ bá ṣe ń wọ̀ wá ketekete lójú òpó Facebook tòun ti swagger tá a tún kọ́dé lóòrọ̀ òní, torí tiyín ni o, torí tiyín ni o. Ó yá, ìròyìn àkọ́kọ́ eléyìí tí èmi ò kọ́kọ́ dádọ̀ bọ́lẹ̀ lápọ̀dọ̀ tèmi bí tí sì máa hó ń pa tiẹ̀ lóní láyì láyì.
Òun ló ń jáde wá nínú ìwé ìròyìn Daily Post, níbi tí gómìnà ìpínlẹ̀ Benue, Gómìnà Samuel Ortom, tó ti ń ṣe lálàyé pé ó ń du àwọn gàgà látàrí ìwà eléyìí tí Alhaji Atiku Abubakar, eléyìí tí ṣe igbákejì ààrẹ léde Nàìjíríà nígbà kan rí, tó tún jẹ́ ẹni tó ti díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ètò ìdìbò gbogbogbò ọdún 2029 eléyìí 2019 eléyìí tó wáyé kẹ́yìn ní orílẹ̀‐èdè Nàìjíríà, tí ìrètí sì tún wà wípé òun náà lẹ́gbẹ́ òṣèlú PDP ó tún lò nínú ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ ní ọdún tó ń bọ̀ yìí. Ortom ó ṣe lálàyé lánàá nígbà tó ń bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomitoro ní ìpínlẹ̀ Benue, níbi tó ti jẹ́ kó dímọ̀ pé lákòókò tá a wà yìí ní ìpínlẹ̀ Benue, àkókò tó burúkú jù fún àwọn èèyàn ní ìpínlẹ̀ Benue ni látàrí bí àwọn ajínigbé, àwọn alọ́kọ́lóńkígbe tòun ti àwọn tó ń fojoojúmọ́ da omi àlàáfíà lóru ní ìpínlẹ̀ Benue, bí wọn ò ti ṣe kí àwọn èèyàn ó gbádùn lákòókò tá a wà yìí. Wọ́n ní ṣùgbọ́n Alhaji Atiku Abubakar kan bu ẹ̀kẹ́ diwọ́, kò tiẹ̀ ṣe bí igbóhùn dá wọn mọ̀, àwọn gbójúmbà fún àwọn èèyàn ní ìpínlẹ̀ Benue ni. Samuel Ortom, eléyìí tí ṣe gómìnà ìpínlẹ̀ Benue, ní họ́wù Àtíkù họ́wù, ó ti á ṣèyí fún wa nípínlẹ̀ Benue báyìí. Ṣe báwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní tòótọ́ wọ́n ń bẹ ní ìpínlẹ̀ Benue, àsìkò ṣòro òun lè yàn án mọ̀ rẹ́, àsìkò tí àwọn ń kojú àwọn ìpèníjà yìí, òun ló yẹ kí ìrẹ́ tó jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn ẹgbẹ́ òṣèlú PDP kó dìde ìrànwọ́ sí àwọn ọ̀rọ̀ yẹn pọ̀ nínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ tọ̀dọ̀ mi inú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí. Ibẹ̀ náà ni ẹni tó jẹ́ ààrẹ fún ilé ìfowópamọ́sí ìdàgbàsókè eléyìí tó wà fúnlẹ̀ adúláwọ̀, AFDB, ibẹ̀ ló ti sọ̀rọ̀ ìpẹ̀rù Muhammadu Buhari ṣọ̀wọ́n. Bákan náà, ipa tó ń kó láti mú ìdàgbàsókè bá ilẹ̀ adúláwọ̀, a ò gbọ́dọ̀ kóyán rẹ̀ kéré. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn yẹn, ààrẹ lápapọ̀ fún ilé ìfowópamọ́sí ìdàgbàsókè nílẹ̀ adúláwọ̀, Akínwùmí Adésínà, òun náà ló ti tẹnumọ́ ìjẹ́ pàtàkì aṣíwájú orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn tá a bá sọ̀rọ̀ nípa ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀, oníṣẹ́ rí bàbá wá ìdàgbàsókè eléyìí tó lọ́ọ̀rìn, orílẹ̀-èdè wa Nàìjíríà náà ló jẹ́ pé ó gbọ́dọ̀ jẹ́ aṣíwájú lápàbẹ̀ nílẹ̀ adúláwọ̀. Inú àtẹ̀jáde kan eléyìí tó fi síta sójú òpó abẹ́yẹfò rẹ̀, ìyẹn Twitter, lọ́jọ́ Sátidé, alákòóso fún ọ̀rọ̀ ọ̀gbìn lórílẹ̀-èdè wa Nàìjíríà nígbà kan náà, òun ló wá tẹ̀ mẹ́nu ìpèsè orílẹ̀-èdè wa Nàìjíríà, ìtẹ̀síwájú òun náà ló ṣe pàtàkì láti jẹ́ aṣíwájú rẹ̀ nílẹ̀ adúláwọ̀. Ó wá níṣẹ́ rí ipa tí ààrẹ Muhammadu Buhari ń kó láti rí pélé adúláwọ̀ ó ní ìdàgbàsókè tó ga, ó ní kò ṣeé kóyán rẹ̀ kéré. Ṣùgbọ́n ààrẹ Muhammadu Buhari ló ti kọ́kọ́ sọ̀rọ̀ inú ìpàdé kan eléyìí tó ṣe pẹ̀lú olórí ìjọba ní orílẹ̀-èdè Palestine, Mohammed Shtayyeh. Ibẹ̀ náà ló ti sọ̀rọ̀ ìpèsè rí ohun tó ní í ṣe pẹ̀lú ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀, orílẹ̀-èdè wa Nàìjíríà náà ló ń wá o, àti àlàáfíà ní ilẹ̀ adúláwọ̀. Ó sọ̀rọ̀ yìí nílùú Addis Ababa, orílẹ̀-èdè Ethiopia. Ibẹ̀ ní ààrẹ Muhammadu Buhari ló ti tẹ̀ mẹ́nu ìpè ẹjẹ́ àti ẹ̀gbẹ́ ti Nàìjíríà ti sẹ́gbẹ̀ẹ́ kan náà ṣe ìrílẹ̀ adúláwọ̀ tá a wà yìí, a gbọ́dọ̀ rí dájú pé àlàáfíà àti ìdàgbàsókè ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa àti káàkiri gbogbo àgbáyé. Ó wá ní eléyìí gan lórílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ló tẹpẹlẹ mọ́ tó sì yàn láàyò. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ẹ mú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni mo ti wà, níbi tí wọ́n ti ń ṣe é lálàyé pé àgbáríjọpọ̀ ẹgbẹ́ Ohanaeze Ndigbo lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ̀rọ̀. Wọ́n ní Ohanaeze Ndigbo, àwọn ò ní ṣe àtìlẹ́yìn fún ẹni tí ò ní mú ìdàgbàsókè débà Ohanaeze Ndigbo àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ohanaeze Ndigbo ló fi àtẹ̀jáde ọ̀hún léde nínú ọ̀rọ̀ kan eléyìí tí akọ̀wé pátápátá ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà fún àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ẹ̀yà Ìgbò, Ohanaeze Ndigbo, èyí wọn ọ̀gbẹ́ni Mazi Okechukwu Isiguzoro, níbi tó ti ṣe lálàyé pé ìwà tòun ti àwọn ìgbésẹ̀ lọ́lọ́kan òjọ̀kan eléyìí tí ẹni tí í ṣe alákòóso fọ́nrán ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, Chibuike Rotimi Amaechi, tó ń wù láti mú ìdàgbàsókè bí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn èèyàn ní apá gúúsù gúúsù orílẹ̀-èdè Nàìjíríà láì fi yún un ṣe àti àwọn èèyàn ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ó gàgà àrájò. Fún ìdí èyí, àwọn gẹ́gẹ́ bí Ohanaeze Ndigbo, tó bá ku ìràwọ̀ kan lókè dondo lẹ́yìn tí àwọn gbé fún nínú ètò ìdìbò sípò ààrẹ lọ́dún tó ń bọ̀ yìí, àwọn Obama gbé fún Rotimi Amaechi. Àtẹ̀jáde alágbára eléyìí tí akọ̀wé gbogbogbò fún Ohanaeze Ndigbo tó fi ta lánàá, níbẹ̀ ló ti ṣe lálàyé wípé sẹ́yìn náà rí, ṣe ẹ̀rọ mọ̀ wá bí, ṣe ẹ̀rọ mọ̀ tiwa bí, ṣe ń rí Rotimi Amaechi bí, ẹ rí àwọn ìwà eléyìí tó dáa tó bẹ́ẹ̀ gẹ́ tó wù léyìí tó fi ṣokùnfà tí àwọn èèyàn ní ìlú Daura, eléyìí tí ṣe ìlú abínibí ààrẹ Muhammadu Buhari, tí wọ́n fi fi oyè Dan Hamanan Daura tí wọ́n fi dá Rotimi Amaechi, tí wọ́n fi dá a lọ́lá. Wọ́n ní ládọ́ọ̀dẹ yìí, òun ni wọ́n wé láwà ní Dan Hamanan Daura ni wọ́n wé fún Chibuike Rotimi Amaechi. Wọ́n nígbà tí wọ́n mọ̀ wá ń kà sọ́wọ́ wájú, wọ́n ní ìwà rere, ìdàgbàsókè eléyìí tí Rotimi Amaechi tó ń fojoojúmọ́ wá ní apá àwọn ẹ̀yà Haúsá àti ní apá àríwá lédè Nàìjíríà, òun ló ṣokùnfà tí wọ́n pè é pé kò sí ẹni méjì eléyìí tí àwọn lè fi oyè ńlá ńlá yìí dá lọ́lá. Dan Hamanan Daura, òun ni wọ́n fi dá Rotimi Amaechi lọ́lá. Wọ́n ní fún ìdí èyí, tó bá ku ìràwọ̀ kan lókè dondo láti tẹ̀ ẹ́ fún yàn lọ́dún 2023, Amaechi làwọn tẹ̀ ẹ̀rọ mọ́ wa bí òun ni ìròyìn ń wí nínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní.
Inú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ náà ni mo ṣì wà. Àjọ tó ń rí sí ìdẹ́rù àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NCDC, náà ni wọ́n ti ṣe àkọsílẹ̀ èèyàn 40 eléyìí tí wọ́n gbẹ́mí mì nípasẹ̀ àrùn lásà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ o ìpè àwọn elétò ìlera mẹ́rin ni wọ́n ti kó kinní ọ̀hún inú oṣù kìíní tá a lò kọjá. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka, àjọ eléyìí tó rí sí ìdẹ́rù àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NCDC, òun náà ni wọ́n sọ pé àkọsílẹ̀ èèyàn 40 òun náà ni àwọn kọ inú oṣù kìíní ọdún tá a wà nù rẹ̀ yìí, eléyìí tó tẹ pé àìsàn ibà lásà òun náà ló ṣokùnfà bí wọ́n ti papòdà tí wọ́n di òkú lákòókò tá a sọ̀rọ̀ yìí. Bákan náà ni wọ́n tún fi kún ọ̀rọ̀ wọn wípé àwọn elétò ìlera mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ni wọ́n ti kó àrùn lásà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àjọ NCDC náà ni wọ́n sọ̀rọ̀ yìí lójú òpó alátagbà wọn, ìyẹn láàárọ̀ àná. Ibẹ̀ náà ni wọ́n ti sọ o ìpè gbogbo oògùn eléyìí tí àwọn èèyàn tí wọ́n nílò lórí ti ìwòsàn àìsàn àrùn lásà òun náà ni àwọn ti kó síta láwọn ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àrùn lásà òun náà ló jẹ́ pé eku ìyẹ́ èkúté ilé òun náà ló ń pín káàkiri tó sì ń fún àwọn ènìyàn. Àgbẹ̀ pé láti nǹkan bí àárín ọdún 1950s òun náà ni àrùn yìí ti wà, ṣùgbọ́n ọdún 1969 òun náà ni wọ́n kọ́ ṣe àwárí rẹ̀ nígbà tí àwọn oníṣẹ́ ìwòsàn kan eléyìí tó jẹ́ pé wọ́n gbẹ́mìí mì nípasẹ̀ rẹ̀ ní ìlú kan tó ń jẹ́ Lásà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìdí pàtàkì rèé tí wọ́n fi ń pe ibà yìí ní ibà Lásà, torí pẹ̀lú Lásà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ibẹ̀ náà ni wọ́n ti kọ́ rí o. Àgbẹ̀ pé ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀, ibẹ̀ náà ni àrùn yìí òun náà ló pọ̀ sí jù, tó dẹ̀ jẹ́ pé èkú eku lé òun náà ló ń pín káàkiri o. Àwa gbọ́ ìpín ẹnikẹ́ni tó bá kó àrùn ibà Lásà òun náà ló jẹ́ pé kì í tọ́ lára. Àgbọ́ pé lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe ìwòsàn fún wọn tán, inú omi ara wọn ó sì máa ń wà ńbẹ̀, tó dẹ̀ jẹ́ pé a máa sanwó wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà nínú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí.
Ẹ má gbàgbé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ láti ìkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta, ìkànnì 96 tó gbé méje rù, 106.7 òun nìkan nìyẹn.
Ó rù o.
Aago 7 títí di aago 8 òun làwọn fi ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfún tẹ̀dọ̀ sí yín létí.
Bẹ́ẹ̀ ni, ọrùn òwò
Ẹ má wàá gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ketekete tẹ́ ń like ẹ̀ yìí, àǹfààní wà fún yín láti máa wò wá rekete lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tí iléeṣẹ́ wa nìyẹn.
Ó mọ́ síbẹ̀ o.
Kìkìdá kẹ́ẹ̀tọ́ ṣàṣàṣàṣàṣà kó di rẹ́rẹ́ mú.
Ó mọ́ síbẹ̀.
Lọ sí ojú òpó Facebook, kẹ́ wá tẹ Splash FM 1067, Splash FM 1067 rekete lẹ́ẹ̀ máa wo Mr Quality rekete, lẹ́ẹ̀ máa wo Àyìnlá Ìgbà. Àyìnlá Ìgbà sà ń báǹsì báǹsì rẹ̀ yìí ń pọ̀.
Èmi jẹ́ bánsà, ṣé mo ní gẹ̀bí gẹ bánsà ni?
Báǹsì rẹ̀ yìí òun báǹsì pọ̀.
Èmi jẹ́ Paul Pópóọlá àbí Uso Adizua múrò ìjọ.
Ó yá, ìròyìn eléyìí tí ọ̀pọ̀ tún sùkọ̀ yẹ, ẹ má gbàgbé, bẹ́ẹ̀ bá ṣe ń wò ó kétékété, ẹ má gbàgbé láti máa sí ààrẹ o. Ẹ sí ààrẹ lógúnlógún, ẹ máa sí ààrẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n, torí bẹ́ẹ̀ bá ṣe ń sí ààrẹ yìí làwọn èèyàn káàkiri àgbáńlá yóò ṣe mọ bí nǹkan ṣe dé dúró lákòótá wàyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ń rìnrìn àjò lọ sí ìlú Ìbàdàn tí ṣolúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi èròǹgbà wọn hàn. Bẹ́ẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kòbákùgbé sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, látàrí bí wọ́n ti ṣe ṣe lálàyé pé oúnjẹ nǹkan tó ń ba gbogbo èèyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́kàn jẹ́. Ẹgbẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí àwọn èèyàn mọ̀ ọ́n mọ̀ dìbò yàn, ó ti dá ìpínlẹ̀ Ọ̀yọ́ padà sí ayé ha he, ayé táwọn èèyàn ò ní lè sùn kún ó forí lóṣù ká. Àtẹ̀jáde alágbára eléyìí tí ọ̀kan gbòógì tí ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Oyèdélé Akeem Alao, tó fi ta lánàá ní ìlú Ìbàdàn tí ṣolúlú ìpínlẹ̀ Ọ̀yọ́, níbẹ̀ ló ti ṣe lálàyé pé kó tó di pé Ṣèyí Mákindé eléyìí tí ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ ó gba ètò ìṣàkóso, àlàáfíà ń jọba. Bẹ́ẹ̀ ló jẹ́ pé gbogbo àwọn èèyàn wọ́n ń gbé ìgbésẹ̀ eléyìí tó yẹ kí wọ́n gbé láyọ̀ àti àlàáfíà tí ò sí họ́wùhọ́wù tàbí gbà hey kankan. Wọ́n ní ẹ̀yìn èèyàn, Tẹ̀ ń wo bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìlú Ìbàdàn àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́, látìgbà tí Ṣèyí Mákindé tó ti gbàjọba nípínlẹ̀ Ọ̀yọ́ nínú ẹgbẹ́ òṣèlú PDP, òun ni wàhálà tó ti bẹ̀rẹ̀. Òun ló jẹ́ pé àwọn èèyàn ò lè sùn kí wọ́n forí lóṣù ká mọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí ẹni tí ṣe Akeem Alao Oyèdélé, eléyìí tó jẹ́ pé òun náà díje dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú Alliance for Democracy, AD, nínú ètò ìdìbò gbogbo tó wáyé kẹ́yìn ní ọdún 2019, níbẹ̀ ló ti ṣe lálàyé, ṣùgbọ́n tó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí wípé ẹ̀yin èèyàn, ẹ jọ̀wọ́, ẹ bá wa ké sí gómìnà Ṣèyí Mákindé níbi títí máa gbọ́. Àwọn èèyàn ò lè gbé ìgbé ayé àlàáfíà ní ìlú Ìbàdàn àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ́lá kótó wà yìí ó, wípé kó tètè wá ọ̀nà àbáyọ, kó lọ wo ìtàn, kó lọ wo ọ̀nà eléyìí tí Sẹ́nitọ̀ Abíọ́lá Ajímọ̀bí tó gbàǹgbà náà tó fi lè jẹ́ kí ẹ̀ka ètò ààbò kó dúró re ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ẹ̀yin náà máa máa wo gbogbo làásìgbò lọ́lọ́kan òjọ̀kan tó ń fojoojúmọ́ wáyé yìí ò ṣe látàrí ààyè eléyìí tí Ṣèyí Mákindé tó fi gba ẹgbẹ́ àwọn awakọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní kò sí èyíkéyìí ìpínlẹ̀ eléyìí tí ìjọba ibẹ̀ tó bá ti lè fààyè gba ẹgbẹ́ àwọn awakọ̀ tí wọ́n ń ṣe ohun tó wù wọ́n, ó ti fi hàn pé ètò ààbò irúfẹ́ ìpínlẹ̀ bẹ́ẹ̀ ò lè dúró re. Ṣèyí Mákindé, tètè gbé ìgbésẹ̀ tó yẹ kó o gbé, torí pé o ti sọ ìpínlẹ̀ Ọ̀yọ́ di ọgbà àwọn jàǹdùkú ní ìpínlẹ̀. Èmi kọ́ mo sọ̀rọ̀ yẹn o. Ṣèyí Mákindé has turned Ọ̀yọ́ State to den of criminals. English, APC ló sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní.
Ẹ jẹ́ kí n wọ ọkọ̀ ìròyìn, ìwé ìròyìn Vanguard ó di rẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Rivers o. Ibẹ̀ náà nìròyìn eléyìí ti jáde wípé àwọn èèyàn ìpínlẹ̀ Rivers, a ò lè padà lẹ́yìn Tinubu nírúfẹ́ àkókò yìí. Ọ̀kọ́ta òun ló wí bẹ́ẹ̀. Ẹnìkan tó fìgbà kan jẹ́ olórí àwọn òṣìṣẹ́ gómìnà ní ìpínlẹ̀ Rivers, Tony Okocha, lánàá ọjọ́ Sunday, ó sọ pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Rivers wọn ò ní ìdí kan láti má ṣe ṣe àtìlẹ́yìn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu inú èròǹgbà rẹ̀ láti di ààrẹ Nàìjíríà lọ́dún 2023. Ó ní ìdí pàtàkì ni pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run Ọba, ọpẹ́lọpẹ́ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn nígbà tí ààrẹ àná lórílẹ̀‐èdè wa Nàìjíríà Goodluck Jonathan àti gómìnà Rivers lákòókò yìí Nyesom Wike, tí ó jẹ́ pé àwọn méjèèjì ni wọ́n mú ìkànnà tí wọ́n fi wá ọrùn Rotimi Amaechi tí wọ́n wá kọ́kọ́kọ́ lákòókò tó wà nípò gómìnà. Ọ̀kọ́ta òun léyìí tó jẹ́ pé olórí àwọn òṣìṣẹ́ gómìnà, ìyẹn nígbà tí Amaechi tó ń ṣe gómìnà ní ìpínlẹ̀ Rivers, tó tún jẹ́ olùdarí fún ìgbìmọ̀ tó ń polongo àtìlẹ́yìn fún Tinubu láti di ààrẹ Nàìjíríà, òun náà ló sọ̀rọ̀ yìí níjọba ìbílẹ̀ Ikwerre, ìyẹn ní ìpínlẹ̀ Rivers. Ibẹ̀ ló ti sọ̀rọ̀ ipò kù ebete ni o kí wọ́n lé Amaechi kúrò lórí àga gómìnà, ìyẹn nígbà tó ń ṣe gómìnà ni. Ó ní ọpẹ́lọpẹ́ Tinubu lọ́dún 2013 tó jẹ́ pé òun ọpẹ́lọpẹ́ rẹ̀ tó fojú hàn, òun náà ló gba Amaechi sílẹ̀ lọ́wọ́ Goodluck Jonathan àti Nyesom Wike. Ó ní ẹ wò ó, wọ́n fẹ́ yẹ̀yẹ́ wa ni o, they want to ṣe yẹ̀yẹ́ us. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run Ọba tí ò dá yẹ̀yẹ́ wa sílẹ̀. Ó ní lọ́dún 2013, ó ní inú ẹgbẹ́ òṣèlú PDP láwà, gbogbo nǹkan tó ń jẹ ètò òṣèlú tó fẹsẹ̀ múlẹ̀ tá a mọ̀ bí agbára wa nu PDP, a ti pàdánù rẹ̀ láì mọ̀ wípé a ti pàdánù Wike, ó ti gbẹgbẹ́ òṣèlú mọ́ wa lọ́wọ́ pẹ̀lú Goodluck Jonathan. Ó ní Tinubu ló wá dìde wípé ẹ ò lè yẹ̀yẹ́ àwọn eléyìí, èèyàn gidi ni wọ́n. Ó ní bá a ṣe kúrò inú ẹgbẹ́ òṣèlú PDP nìyẹn o, a bá lọ sí APC. Ó ní àkókò ẹ̀san ló dé yìí, gbogbo APC ní Rivers, Tinubu ni o, òun náà la máa tẹ̀lé, la máa ṣàtìlẹ́yìn fún. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Ẹ jẹ́ kí èmi náà gbọ́ ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní mú. Wọn ní nínú ẹgbẹ́ òṣèlú APC ní tìbútòrò léde Nàìjíríà lákòótá wàyí, ara ò fi bẹ́ẹ̀ rokùn, bẹ́ẹ̀ lára òfin bẹ́ẹ̀ ra díẹ̀, látàrí bí ẹgbàágbèje àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún ṣiṣẹ́ múra lẹ̀ kẹ̀kẹ́ kúkú kúkú kẹ̀kẹ́ wípé bẹ́ẹ̀ yóò ṣe òmí à ṣe, bí ẹ̀dẹ̀ ò bá gbè wá á sì kúrò lẹ́ẹ̀dẹ̀ gba ẹ̀dẹ̀ lọ. Wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí inú ń bí wọ́n ti múra lẹ̀ láti ya kúrò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Wọ́n ní bẹ́ẹ̀ òun ni ọ̀kan gbòógì lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ Nàìjíríà, Sẹ́nitọ̀ Orji Uzor Kalu, òun ló ti wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí ló ń bí lákọ̀tà wàyí wípé ká fọwọ́ wẹwẹ́ òun lọ́wọ́ fi í mọ̀, kò síbi tí ìṣe ò sí ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà nínú ẹgbẹ́ òṣèlú tó ń bẹ lórílẹ̀-èdè yìí, wípé kí wọ́n wá ọ̀nà àbáyọ sọ́dọ̀ kùdìẹ̀kudiẹ tó ń kù díẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ní agbègbè kó wá wọn ni o. Àtẹ̀jáde alágbára eléyìí tí Sẹ́nitọ̀ Orji Uzor Kalu tó fi ìta lánàá nígbà tó ń bá wọn oníròyìn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ látàrí ètò ìdìbò gbogbogbò ọdún 2023 tó ń kọ́lẹ̀kùn gbọ̀ngbọ̀n, níbẹ̀ ní Sẹ́nitọ̀ Kalu ti ní lóòótọ́ ni pé àwọn kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan kù díẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC lákòótá wà yìí, léyìí tí inú tì ń bí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC kọ̀ọ̀kan, ṣùgbọ́n ọ̀rọ̀ tí òun fẹ́ sọ ni pé kí.
Wọ́n wá ọ̀nà àbáyọ, kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn adarí wọn láti lè jẹ́ kí ẹgbẹ́ òṣèlú APC kó máa tẹ̀ wájú. Òun gan ní nǹkan tó lè san ẹgbẹ́ òṣèlú APC. Ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú APC ní ìkùnsínú, wọ́n ní háùháù kẹ́ ẹ wá di gbádàgbọ̀n láti kúrò ní ẹgbẹ́ òṣèlú APC. Ṣé ìyòun ló lè wá ọ̀nà àbáyọ sí i? Ṣé ẹgbẹ́ ó máa lọ wájú ní àbí yóò máa re ẹ̀yìn? Ha, ìròyìn yẹn pọ̀. Vanguard ló fi ìròyìn yẹn lélẹ̀.
Ó dáa, ẹ jẹ́ kí n padà sínú ìwé ìròyìn The Punch lójúmọ́ àárọ̀ yìí.
Kí ló wí?
Ibẹ̀ náà láti rí eléyìí o. Délé Momodu ó ti kéde èròǹgbà rẹ̀ láti di ààrẹ Nàìjíríà o. Ìlú rẹ̀ ní Ẹdó, ibẹ̀ gan ló ti kéde rẹ̀. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn yẹn, a gbọ́ pé èrò rèé lánàá wìtìwìtì nígbà tí Délé Momodu tó ń kéde èròǹgbà rẹ̀ láti jà fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kó lè dé ipò náà. A gbọ́ pé ní ìlú rẹ̀, ìlà oòrùn ìjọba ìbílẹ̀ Ọ̀wá, ìyẹn nípínlẹ̀ Èdó, ibẹ̀ gan ló ti kéde o ipe èmi bí mo ṣe wà yìí, èmi gangan lẹni tó yẹ nípò láti jókòó sí orí àga tí Muhammadu Buhari eléyìí tó wà lákòókò yìí tó bá dọdún 2023. Muhammadu òun náà ló jẹ́ pé ogunlọ́gọ̀ àwọn èrò òun náà ló pẹ́ pitimu síbi tí wọ́n ti gbàlejò rẹ̀, tó sì ti kéde. Ibẹ̀ náà ló ti sọ o ipe bẹ́ẹ̀ tí wò mí yìí, lóòótọ́ lóòótọ́ n ò ṣe gómìnà rí lórílẹ̀‐èdè Nàìjíríà, n ò ṣaṣòfin àgbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò dárúkọ mi bí alákòóso kankan rí ní Nàìjíríà. Ó ní ṣùgbọ́n kò sẹ́nìkan tó lágbára, tó nípò, tó lóye, tó lọ́lá Nàìjíríà yìí tẹ́mi ò ti bá jókòó papọ̀ rí gẹ́gẹ́ bí èèyàn nílé ayé. Oníṣẹ́ wárí kò tún wá sí ẹnìkan náà eléyìí tó yege, tó yege dáadáa, tó sì kún níwọ̀n láti di ààrẹ Nàìjíríà tó ju òun Délé Mọ̀mọ́dù lọ. Ó ní ó ti pẹ́ gan o tó jẹ́ pé òun ti ń ṣe ìfikùnlukùn àti ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ààrẹ, àwọn alákòóso, àwọn gómìnà, àwọn ọlọ́lá àti ọ̀tọ̀kùlú ní Nàìjíríà. Ó ní gbogbo téèyàn ní ní àmúyẹ tó fi ń di ààrẹ orílẹ̀-èdè, gbogbo ẹ̀ ló pẹ́ sára òun. Délé Mọ̀mọ́dù ó wá pe ẹnikẹ́ni níjà eléyìí tó rò pé òun tún pé níye, òun dẹ̀ yẹ nípò tó ju òun Délé Mọ̀mọ́dù lọ. Ó ní máa bọ̀ ní gbangba wálíà, ibi òsílẹ̀ láti ń jiyàn ìjàkadì, máa bọ̀ kó wá kojú mi o. Délé Mọ̀mọ́dù tó jẹ́ àgbà inú àwọn akọ̀ròyìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ló wá rántí ipa yìí èèyàn ẹ̀rí pé ẹrójú mi nù lù mí, ó pẹ́ tẹ́ ti rí mi kẹ́yìn látìgbà tí bàbá òun ti kú ní ọdún 49 sẹ́yìn, 49 years ago. Ó ní mi ò délé kí wọ́n bá yín sọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n lákòókò yìí mo fẹ́ di ààrẹ Nàìjíríà, ọmọ ti wálé. Ó wá kéde ipò òun fẹ́ dààrẹ o. Ó wá ní èròǹgbà òun láti dààrẹ Nàìjíríà kì í ṣe pé láti kówó òlú síkùn àbí kóun kówó òlú lọ. Ó ní ṣùgbọ́n torí ọmọ Nàìjíríà náà ni mo ṣe fẹ́ ṣe ọmọ Nàìjíríà láti di ààrẹ Nàìjíríà. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ẹ mú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí.
Ìwé ìròyìn The Punch tó jáde fún tòní mú kí n múròyìn fún yín wá ń bẹ̀. Wọ́n ní iṣẹ́ rántí, iṣẹ́ ìgbàgbé, àbẹ́yìí ti gbàgbé, káwọ́ sáré ràn yín létí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ilé ìtura Hilton Hotel, ilé tó ń bẹ ní ìlú Ilé Ifẹ̀, ìlú kan gbòógì ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí wọ́n ti ṣe é nílàyé pé àwọn amòòkùnṣèkà ẹ̀dá kan ló má ṣàdédé dẹ̀mí arákùnrin kan eléyìí tí wọ́n ń pè ní Timothy Adégòkè, ọmọ bíbí ìlú Èrúwà, eléyìí tí ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́gbọ̀dọ̀ ní ìlú Ilé Ifẹ̀ nígbà náà. Wọ́n ní bí ọ̀rọ̀ òun bó ti ṣe ń lọ látìgbà náà wá, eléyìí tí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ àjọ elétò ààbò, níbi tí a ti rí àwọn ọlọ́pàá àti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí alágbára ńgbà náà. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́ iṣẹ́ ìgbàgbé, ẹni tí í ṣe olùdásílẹ̀ ilé ìtura ọ̀hún, wọ́n fi kélé òfin gbé. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ilé ìtura ọ̀hún lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n mà tó fi kélé òfin gbé ńgbà náà. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, wọ́n tú òǹtọ̀ múlẹ̀ àti àwọn tí wọ́n fi kélé òfin gbé, tí wọ́n sì kó wọn ó di rẹ́rẹ́ mú lọ ilé ẹjọ́. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn bí ìgbẹ́jọ́ òun bó ti ṣe ń lọ, òun ni àwọn mọ̀lẹ́bí Timothy Adégòkè eléyìí tí àwọn amòòkùnṣèkà ẹ̀dá àwọn tí wọ́n ṣekú pa ní ilé ìtura Hilton Hotel tó ń bẹ ní ìlú Ilé Ifẹ̀ ni wọ́n rí i pé àwọn kan ti fẹ́ máa gé ẹran máa wọ fún àwọn mọ̀lẹ́bí Timothy Adégòkè. Ó dàbí ẹni pé ìdájọ́ òdodo ó ti fẹ́ máa sọnù, táwọn ò sì fẹ́ rí ìdájọ́ òdodo gbà lákòótá wàyé látàrí ipa eléyìí tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tòun ti iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ń kó lákòótá wàyé o. Wọ́n ní fún ìdí èyí, ọtí ò tán àlejò òun ni àwọn fi ọ̀rọ̀ ilé tó ń bẹ lẹ̀ yìí làwọn fi ṣe ní àti lè wá rí i dájú pé ìdájọ́ òdodo lálẹ́ wù, tí àwọn sì mọ àwọn amòòkùnṣèkà ẹ̀dá eléyìí tó gbẹ̀mí Timothy Adégòkè eléyìí tí ṣe ọmọ àwọn. Ìdí rèé tí wọ́n fi ṣàgbékalẹ̀ ìwé àpilẹ̀kọ alágbára kan tí wọ́n sì fi sọwọ́ sí ẹni tí í ṣe ògbóǹtarìgì agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Fẹ́mi Fálànà SAN, láti lè jọ́ nítorí tọ́lọ́hùn kó dìde níta gbangba wálíà dúró gẹ́gẹ́ bí agbẹjọ́rò àgbà láti lè gba ìdájọ́ òdodo fún Timothy Adégòkè eléyìí tí àwọn amòòkùnṣìkà ẹ̀dá ọ̀hún tí wọ́n ṣekú pa ní ilé ìtura Hilton Hotel tó ń bẹ ní ìlú Ilé-Ifẹ̀. Àtẹ̀jáde ọ̀hún tí wọ́n fi ta eléyìí tí bàbá Timothy Adégòkè, Moses Obuwalo, ẹ̀gbọ́n Timothy Adégòkè, Olùgbàdé Obuwalo, wọ́n ní kódà ìyàwó olóògbé tí wọ́n ṣekú pa ọ̀hún, Victoria.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n buwọ́ lu àtẹ̀jáde ọ̀hún tí wọ́n fi ṣọwọ́ sí Fẹ́mi Fálànà. Wọ́n ní ṣùgbọ́n lákòótá wà yìí, inú Fẹ́mi Fálànà náà á dùn, òun náà lòun ti ṣetán láti gba ẹjọ́ ọ̀hún káwọn sì rò ó débi tó lápẹẹrẹ, àyàfi tí ìdájọ́ òdodo tó bá tó lálẹ́ wù látàrí àwọn tó ṣekú pa Timothy Adégòkè ní ilé ìtura Hilton Hotel tó ń bẹ ní ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Punch ló fi ròyìn ẹ lélẹ̀.
Ọkọ̀ ìwé ìròyìn The Punch náà ni mo wọ̀. Ó di rẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Kwara o. Ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi ní ìpínlẹ̀ Kwara, wọ́n ti sọ̀rọ̀ jáde. Wọ́n níjọba ní ẹjẹ́ adìẹ bí ọ̀rọ̀ rù lórí ìjà tó ṣẹlẹ̀ lórí àwọn ọmọ tí wọ́n ń wọ̀ jáàbù lọ sílé ẹ̀kọ́ nípínlẹ̀ Kwara. Ìjọba ló létí ikún. Ẹgbẹ́ ìròyìn ẹ lẹ́kùnrẹ́rẹ́. Àgbọ̀ ìpè ìjọba ìpínlẹ̀ Kwara, òun náà ni ẹgbẹ́ tí ọmọlẹ́yìn Kristi CAN lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n ti dá lẹ́bi o, wípé ẹ̀bi ọ̀rọ̀ ìjà tó ṣẹlẹ̀ ìyẹn lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá, òun náà ló jẹ́ pé gómìnà ìpínlẹ̀ Kwara àti ìgbìmọ̀ ìṣèjọba rẹ̀, òun náà ní kẹ́ ẹ jẹ́ ká dá lẹ́bi o lórí akẹ́kọ̀ọ́ obìnrin kan eléyìí tó jẹ́ ti ọmọ ilé ẹ̀kọ́ onítẹ̀bọmi ilé ẹ̀kọ́ gíga kan eléyìí tó wà níjọba ìbílẹ̀ kan nípínlẹ̀ Kwara, eléyìí tí wọ́n jẹ́ pé òun náà ló fàjà tó di wàhálà rẹpẹtẹ níbi tí òbí kan tí wọ́n ti porúkọ rẹ̀ ní Habib Idris tó ti pàdánù ẹ̀mí rẹ̀, tí èèyàn 11 tí wọ́n sì farapa yànnàyànnà lákòókò tí àwọn òbí tí wọ́n jẹ́ lẹ́sìn mùsùlùmí tí wọ́n ṣe ìwọ́de wọnú ilé ẹ̀kọ́ náà. Inú àtẹ̀jáde eléyìí tí ẹni tó jẹ́ alága àti akọ̀wé ẹgbẹ́ CAN nípínlẹ̀ Kwara, Bíṣọ̀bù STG Adéwọlé àti Reverend Ruben Bitoye, eléyìí tí wọ́n buwọ́ lù lọ́jọ́ Sunday, ibẹ̀ náà ni wọ́n ti sọ̀rọ̀ ìpèsè rí ìjà tó ṣẹlẹ̀ ilé ẹ̀kọ́ onítẹ̀bọmi Baptist High School tó jẹ́ ilé ẹ̀kọ́ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lọ́jọ́ 3 oṣù kejì ọdún tá a wà nù rẹ̀ yìí, ó ṣeé ṣe kó má ṣẹlẹ̀ o tó bá jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Kwara wọ́n gbọ́rọ̀ sí àjọ CAN, ẹgbẹ́ CAN lẹ́nu ni o. Wọ́n nítorí pé ẹgbẹ́ CAN ló ti kọ́ra wọ́ ẹ̀bẹ̀ síjọba ìpínlẹ̀ Kwara lọ́jọ́ 25 oṣù kínní, January 25 ọdún tá a wà yìí, ìpè ìjọba, ẹ dákun, ẹ bá wa bójú wo ohun tó ń ṣẹlẹ̀ láwọn ilé ẹ̀kọ́ eléyìí tó jẹ́ ti àwọn ẹlẹ́sìn ní ìpínlẹ̀ Kwara. Àgbẹ̀ pé inú ìwé ọ̀hún, ibẹ̀ náà ni wọ́n sọ pé àwọn lọ sọ sí ilé gómìnà, ìpè wọ́n dẹ̀ gbà á, wọ́n dẹ̀ sọ pé àwọn ríwèé náà gbà ó ní, ṣùgbọ́n wọn ò gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Ibẹ̀ náà ni ẹgbẹ́ CAN ti sọ̀rọ̀ ìpè tá a bá pe ìjọ àti ilé ẹ̀kọ́ ní ti ìjọ ẹlẹ́sìn, ẹ jẹ́ ká tẹ̀lé gbogbo òfin eléyìí tó lọ níbẹ̀. Tí àwọn Kìrìsìtẹ́nì tó bá dá ilé ẹ̀kọ́ wọn sílẹ̀, ọmọ tó bá fẹ́ wá síbẹ̀, ẹ jẹ́ ó tẹ̀lé òfin eléyìí tó wà nílé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ táwọn Kìrìsìtẹ́nì dá sílẹ̀ náà sọ pé ẹ má jẹ́ kó mọ́ lò jáàbù wá, ẹ jẹ́ kó bá bẹ̀ mu. Òbí tí ò bá tẹ́ lọ́rùn, ẹ jẹ́ kó mú ọmọ rẹ̀ kúrò, kó lọ fi ọmọ rẹ̀ sílé ẹ̀kọ́ tí wọ́n ti lo ìjáàbù. Ṣùgbọ́n àwí fúnjọba ni o, ìjọba ò gbọ́ ló fẹ́ léyìí tó ṣẹlẹ̀ ìyẹn lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà nínú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ láti ìkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta, ìkànnì 46 tó fòṣù karu méje.
Tọ́rù òsì wọ́.
Àgbáyé rédíò ni, kì í ṣẹlẹ́kùnjẹkùn. Ọ̀yá, ẹ̀já sáré lọ ilé agbára ká gbé iṣẹ́ kan tàbí méje. Tá a bá lọ, tá a bá padà dé, àwọn ikọ̀ ajínigbé wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ gbé nípínlẹ̀ Kaduna. Wọ́n tú àwọn yòókù lẹ̀, ẹyọ kan tó kù ìyẹn kọ̀, ó lóun ò lọ lé mọ́, ọ̀dọ̀ àwọn ajínigbé lòun fẹ́ máa gbé. Kí ló dé? Kí ìdè kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bẹ́ ń bí lápá bí àwọn kà á fún yín tá a bá tójú ọjà. Ògúnníyì Victor Alágídí, thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Bóyá bójú wo mi o, Ọlọ́run ayérayé o.
Nígbà tí Olúwa dá ìkólọ Síónì padà, ń ṣe la dàbí àwọn tó ń làálàá. Ìdí rèé tí ìjọ Christ Apostolic Church, Abẹ́òkúta Metropolis Eastern Region ṣe ń ṣe àgbékalẹ̀ ìpéjọpọ̀ àdúrà alágbára tí wọ́n pè ní Mega City Prayer Congress pẹ̀lú àkòrí "Bójú wò mí Olúwa, look thou upon me Lord." Níbi tí Olúwa yóò ti máa bójú wo ogunlọ́gọ̀ olùkópa nínú ìpàdé náà. Ọjọ́ Sátidé, ọjọ́ 12 oṣù kejì ọdún tá a wà yìí, February 12, 2022 ni yóò máa wáyé. Ibi ìpàdé ní CAC Daniel Ọ̀rẹ́kọ̀yà Prayer Camp, Gbọ́nọ́gbọ́n, Abẹ́òkúta, láago 9 òwúrọ̀. Àwọn bàbá wa tí Olúwa yóò máa lò ń bẹ̀ ni Pastor S.O. Ọládélé, CAC President, Pastor Ezekiah Ọládèjì, General Evangelist CAC, Pastor T.A. Jẹ́gẹ́dẹ́, Bàbá Àgọ́ Àdúrà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí Pastor Olúẹyẹ Bíọ̀kì yóò jẹ́ olùgbàlejò pàtàkì. Ẹ wá fún ìgbàlà, ìdáǹdè, orin ẹ̀mí lóríṣiríṣi, àdúrà pẹ̀lú ìsọjí alágbára láti rìnrìn àjò ọdún yìí. Máa bọ̀ níbi ìpàdé yìí, Olúwa kò ní ṣe tiẹ̀ tì. Jésù lolúwa.
Akọ́lé máa ra lẹ̀.
Bí a bá ń fọgbọ́n ṣe é, dandan ká gbé ìgbésẹ̀ pẹ̀lú rẹ̀. Ìgbésẹ̀ ọ̀hún rèé tí iléeṣẹ́ Àgbájọ Homes and Property ní ká gbé gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n, torí pé a ò gbọ́dọ̀ sí kọ́kọ́rọ́ kù. Ọ̀yádàm Pressure Estate, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Gúsì Estate Òṣìẹ̀lẹ̀ àti Randa High Level Phase 2 Kọ́bapẹ́ àti Sódẹ̀kẹ́ tuntun Phase 2, 600,000 ní tẹ́lẹ̀, báyìí 300,000 lẹ́sàn. Ilẹ̀ ń bẹ ní Ìdíòrì Blessed City Garden, ₦2.4 million ní tẹ́lẹ̀, báyìí 1.2 million lẹ́sàn. Onígangan, ₦1 million ní lọ́lọ́ báyìí, 500,000 ní gbẹ́tàn rẹ̀. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn Ọlọ́run dá, 25,000 ní plọ̀tì báyìí. Ilẹ̀ àgbẹ̀ Kọ́bapẹ́ Alábàtà Ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbàsí. Ó sì jẹ́ éèkà lẹ́ra ẹ̀ ó gbòdìdì kan sí i. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Gbé ìgbésẹ̀ lónìí, a ò ní sí kọ́kọ́rọ́ kù. Ọjọ́ 10 oṣù kejì ọdún tá a wà yìí làǹfààní yóò pẹ́.
Nation Entertainment ló gbòde. Ara mi, Nation Entertainment yíyàtọ̀ o. Torí pé ẹ bá fẹ́ gba iṣẹ́ orin, bó ṣe quality sound record, servicing of DJ gadget. Ẹ fẹ́ gba caster láti kóhunkóhun. Ẹ lọ sí Nation o, Nation Entertainment.
Bàbá ròde eré tá a sì ń fẹ́ ojúlówó irinṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ mọ̀ ń búgbàmù tó dúró tán, tó milẹ̀ tìtì, àti ojúlówó irinṣẹ́ orin tó pààyàn lé, tó sì bá ìgbà mu. Iléeṣẹ́ Nation Entertainment, a subsidiary of Fun Plus Concepts, ní kò gbà lọ láti lọ máa gba ojúlówó sound equipment fún rental àti musical equipment tó wà fún yíyá lọ́dọ̀ wọn lówó tí ò gani lára. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe musical concert, gbogbo onílé ìjọsìn tàbí ìpàdé ìta gbangba, Nation Entertainment ní kẹ́ ẹ máa bọ̀ láti wá gbà wọ́n lówó tí ò gani lára. Àtúnṣe service irinṣẹ́ DJ, bẹ́ẹ̀ là ń fi ọkọ̀ kásítà rent. A wà ní number 19 Bangan Street, Adédọ̀tun, Abẹ́òkúta, tàbí kí ẹ pè 07041461536, 08144917071 àti 07066288729. Nation Entertainment fún sound and musical equipment rentals tí ò lẹ́lẹ́gbẹ́.
Bá a bá gbàgbé, tá à ń tẹ̀síwájú láì dúró, dandan ni kóhun rere ó wọlé sẹ́yìnkùlé wa. Àtàyọ̀ Estate and Homes Limited lónìí lórí àwọn ìgbésẹ̀ ayọ̀ wa. Àwọn ilẹ̀ wọn ti di kò ṣeé mara fún gbogbo ènìyàn báyìí. Àtàyọ̀ Golden Estate Onígangan, 150,000 ní báyìí o. Àtàyọ̀ Glorious Point Estate àti Àtàyọ̀ Grace Estate ti di 100,000 báyìí. Ọ̀pọ̀ kú ọ̀yọ̀kú. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ ń bẹ ní Òbúrò Òwòwò, Ládẹrin Estate, Akíjọ́lélàlà, ilé oko wàsímì, Alábàtẹ́rìnlẹ̀, Ìṣìún, Mọlọ́gẹ̀dẹ̀, Kọ́bapẹ́, Ìṣàgá Orílẹ̀ lórí 30,000 per plot. Bẹ́ẹ̀ bá ti ra plot mẹ́ta, ẹ yóò gbódìdí plot kan sí i. Ẹ ra éka kan, kẹ́ ẹ gba plot méjì. 30 Ilé Ẹja Lónìbú, Lagos Abẹ́òkúta Express Road, lọ́nà tó lọ sí Bíórì, Láfẹ́wọ́, Abẹ́òkúta, 08138454500, 08138454500. Ẹ̀yin náà gbé ìgbésí ayọ̀ lónìí, torí pé mo ti donílẹ̀, mo ti daláyọ̀. Ọjọ́ 10 oṣù kejì ọdún tá a wà yìí làǹfààní yóò pẹ́.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà.
Thank you.
Ẹ jẹ́ àtẹ̀síwájú àgbéyẹ̀wò àwọn kókó ìròyìn tó jáde lójú ìwé àwọn ìwé ìròyìn ilé wa o.
Thank you.
Wọ́n lérè.
Oh my God.
Ó níbẹ̀.
Ó yá, ìròyìn eléyìí tí mo já kókó ẹ̀ sí yín létí kó tó di pé alọ́ rèé polówó ọjà ló ń ṣe é lálàyé nínú ìwé ìròyìn Vanguard tó jáde fótò ní. Wọ́n ní ṣe ẹ̀rọ tíṣẹ́ ìgbàgbé àbẹ́yìn ti gbàgbé kẹwò sáré ràn yín létí pípé ní ọjọ́ 5 oṣù keje ọdún 2021 eléyìí tó kọjá lọ yìí, July 5, òun làwọn ikọ̀ ajínigbé ni wọ́n sọra wọn di báràkà tí wọ́n yàbọ̀ ilé ẹ̀kọ́ girama ìyẹn Bethel Baptist High School tó ń bẹ ní ìpínlẹ̀ Kaduna, ní òpópónà mọ́ṣẹ̀lú Kaduna lọ sí Chauya eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n ní gbà náà àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama Bethel ọ̀hún 121, 121, òun làwọn ikọ̀ ajínigbé ni wọ́n jí gbé lọ ní ọjọ́ 5 oṣù keje ọdún 2021 tó kọjá lọ yìí o. Wọ́n ní ṣùgbọ́n nígbà tí àwọn ikọ̀ ajínigbé ọ̀hún tí wọ́n bẹ̀rẹ̀ sí ní béèrè owó ìrànwọ́ tòun ti owó ìtanràn lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn aráàlú, àwọn òbí àti alágbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dá owó ọ̀hún jọ lẹ́yìn ọ̀rẹ́yìn owó táwọn ajínigbé béèrè fún, àwọn aráàlú wọn kó owó ọ̀hún, wọn kó lọ fún wọn. Òun ni wọ́n ṣetán láti tú gbogbo àwọn ọmọ ọ̀hún ni wọ́n tú wọ́n lẹ̀. Wọ́n nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tú àwọn ọmọ lẹ̀, 121 òun làwọn ọmọ tí wọ́n jí gbé, wọ́n tú 120 lẹ̀, ó kù ẹyọ kan. Ẹyọ kan ìyókù náà làwọn ajínigbé bá ní ọ̀yà ìrẹ́ náà wàá máa padà lọlé lọ́rẹ̀ẹ́ bá àwọn òbí rẹ̀, torí pé àwọn ti gba owó tí àwọn fẹ́ gbà. Wọ́n ní nǹkan ìyàlẹ́nu bẹ̀ tó ṣọ́ọ̀kì àwọn èèyàn nípínlẹ̀ Kaduna ni pé ọmọ ẹyọ kan tó kù nínú 121 eléyìí tó kù kólóhùn ó padà sọ́dọ̀ àwọn òbí ẹ̀, lọ́ba ní rárá, òun ò padà lọ́mọ́, òun ti ṣetán láti máa gbé lọ́dọ̀ àwọn ajínigbé o. Wọ́n ní gbogbo ìgbésẹ̀ àwọn òbí, gbogbo ìgbésẹ̀ àwọn alágbàtọ́, gbogbo ìgbésẹ̀ àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn lẹ́yìn Kristi.
Ní ìpínlẹ̀ Kaduna láti rí i pé ọmọ òun padà wálé. Pàbó òun ló já sí látàrí bí ọmọ òun ṣe fárígá pé òun ò padà sọ́dọ̀ àwọn òbí òun mọ́, ọ̀dọ̀ àwọn ajínigbé tọ́jú òun gbé lòun ó máa gbé lọ títí láéláé o. Ìsàlẹ̀ ìròyìn yẹn náà ló ṣe lálàyé pé ọ̀kan lára àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi, Christian Association of Nigeria, ní ìpínlẹ̀ Kaduna, eléyìí tó gbé owó ìtanràn lọ sọ́dọ̀ àwọn ajínigbé tí ó bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe lálàyé pé àwọn ajínigbé wọ́n tún ti mú arákùnrin ọ̀hún, wọ́n ti mú un lẹ̀ lẹ́yìn tí wọ́n gba owó ìtanràn ní ọwọ́ ẹ̀ tán. Vanguard ló fi ìròyìn yẹn lélẹ̀.
Àjọ eléyìí tó ń gbógun ti lílo oògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọwọ́ tún ti dẹ̀ o. Bá a ṣe rí ìròyìn gbọ́ pé wọ́n ti gba àwọn 22,160 kìlógíráàmù codeine, meth àti cannabis ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn yẹn wà lójú òpó ìròyìn Daily Post láàárọ̀ yìí. A gbọ́ pé ìwọ̀n kìlógíráàmù 22,160 eléyìí tó jẹ́ ti syrup codeine àti kan tí wọ́n pè ní methamphetamine àti kan eléyìí tó jẹ́ cannabis, òun náà ló jẹ́ pé ní èbúté ọkọ̀ eléyìí tó wà ní Àpápá ní ìpínlẹ̀ Èkó, òun náà ni wọ́n ti gbà ìyẹn lọ́wọ́ àwọn èèyàn tó jẹ́ pé oògùn olóró ni wọ́n yàn láàyò láti máa dókòwò rẹ̀. Àwa gbọ́ ìpè ìkan náà tún wà tó jẹ́ pé ní agbègbè Mushin, òun náà ni ọwọ́ ti bá àwọn èèyàn eléyìí tó ń ṣe okòwò rẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alukoro fún àjọ NDLEA, Fẹ́mi Babáfẹ́mi, bó ti sọ inú àtẹ̀jáde ìròyìn kan lánàá, ó ní bá a bá ṣe àkójọpọ̀ rẹ̀, àwọn syrup codeine eléyìí tí àwọn gbà ó jẹ́ 14,080, 14,080 kilogram. Òun náà ni àwọn gbà. Bá a bá wọ̀n ní lítà ní lítà, ó jẹ́ 8,800, 8,080 litres. Òun náà ni àwọn gbà. Ó ní àtòun tí wọ́n fi dé gbogbo rẹ̀. Ó ní container eléyìí tó jẹ́ 40, òun náà ni wọ́n fi ṣí wọlé láti orílẹ̀-èdè India tó dẹ̀ dé sí ibùdókọ̀ eléyìí tó jẹ́ ti èbúté omi ti Àpápá. Ó wá sọ̀rọ̀ oníṣẹ́ rí ìkówà tó jẹ́ cannabis àti kan tó jẹ́ methamphetamine, ó ní méjèèjì orílẹ̀-èdè Ghana òun náà ni wọ́n ti wà á wọlé o, tó dẹ̀ jẹ́ pé Mushin ní ìpínlẹ̀ Èkó ibẹ̀ náà ló torí bọ̀. Ó ní àwọn afurasí 17, 17 suspect, inú eléyìí tá a ti rí obìnrin márùn ọ̀tọ̀ọ̀tọ̀, òun náà ni ọwọ́ bà lọ́jọ́bọ̀ ọjọ́ 3 oṣù kejì. Ó ní gbogbo àwọn èèyàn ló jẹ́ pé ó di wọ̀ ilé ẹjọ́, wọ́n bàjọba ṣẹjọ́ ni o. Ó wà lójú òpó ìròyìn Daily Post láàárọ̀ yìí.
Níbi tá a bá ròyìn dé yìí, ẹjẹ́ àkànṣọ́dẹ̀ yẹn ará alẹ́ kan gbọ́ kan gbọ́ méje. Bó o lẹ ṣe rí wa sí lóòrọ̀ òní, àwa tún ti mú àbọ̀ wa rèé, tòun ti swaga, a tún ti fìtàn lélẹ̀ ní tìbútòrò ìpínlẹ̀ Ògùn lónìí. Àyìnlá ìgbà àbí ṣó aṣẹlẹ̀ rí?
It's okay. Èmi ò gbọ́ rí.
Ṣó aṣẹlẹ̀ rí?
Mẹ́rin rí.
Sọ̀rọ̀ sókè kájọ.
Mẹ́rin Mẹ́rin rí.
mẹ́rin rí. Mẹ́rin Oh my God!
Ò irú eléyìí rí o.
Ìkànnì ọmọlúàbí tó fi tàn lálẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ají ṣe bí Ọ̀yọ́ làárí, ọ̀rẹ́ àyè ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. 07044001067, 07044001067 tàbí 08175551067. Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Hello, ẹ káàárọ̀, ẹ kójúmọ́, ẹ kóòtò.
Ẹ káàárọ̀.
Orúkọ tèmi ni Samuel Adédógún. Mò ń pè láti ìlú Rọ́bíyán ní Eléwédú.
À ń gbọ́ yín sà.
Ilé ìpè nǹkan dá síbẹ̀ ní ti orí ti àwọn tó ń jáde sí tó ní àfẹ́ gbé àpótí ìbò. Èmi fẹ́ sọ lé lórí tó pé gbogbo wọn sì àwọn tó pọ́n ti ṣèjọba náà rí pé gbogbo wọn ti kópa kan tó lámìlaka ní orílẹ̀-èdè yìí ni wọ́n jáde. Lọ́dẹ̀ ń pariwo pé kán fún àwọn ọ̀dọ́ láyè pé àwọn ọ̀dọ́ ṣe kán wẹ́lòmíì tó jẹ́ tó ní òótọ́ tó dẹ̀ mọ bó ṣe ń lọ, tó dẹ̀ jẹ́ ọ̀dọ́, tó jẹ́ pé ó mọ gbogbo ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà yìí, tó lè máa wáṣẹ́ gidi fún àwọn ọ̀dọ́ tó mọ ọgbọ́n àtinúdá tí wọ́n lè lò tó lè ní ajá wò yìí.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹ já máa ṣe pápápá torí ìjọba àkókò. Lójú òpó Facebook, àwọn èèyàn pọ̀ ńbẹ̀. Akeem Ọdúnbàkú, Owó Tútù, Kazeem Arẹ́gbẹ́ṣọlá, Latmos Ọláwálé, orúkọ yìí tó Ajéwùmí Badmus, Rasaq Uthman Abiodun, Engineer Alex Irresistible, àwọn ní wow, ìkànnì ọmọlúwà èyí tí ẹ tún gbé yọ láàárọ̀ yìí ṣá, àrà pọ̀ ṣá, Mr Quality.
Hello, Ẹ káàárọ̀ o.
àtàyè àgbà.
Jáwé lómi ìyẹn ò jáde.
Uncommon Treasure, àwọn náà ń gbóṣùbà káre fún kọ́ni ọmọlúwàbí.
Ẹnìkan ti wà Ẹ káàárọ̀ o.
Hello, hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀, ẹ kó tó sá o.
Ẹ káàárọ̀ sà. Hello.
Hello.
Kúyẹ̀ Ọlámilékan Ibrahim Ìgè Olúṣọjí, àwọn tí mo dákọ̀ yìí, wọ́n ń gbóṣùbà káre fún ìkànnì ojúlówó ọmọlúwàbí ni o. Saheed Adéyẹmí, àwọn ní right on brotherhood, I'm enjoying you, àwa gan kó yín jẹ.
Hello.
Àìláìwá.
Ẹ káàárọ̀ o.
Mr Quality.
Ṣá.
Ẹ kú dúró látàárọ̀.
Ẹ ṣé gan.
Ẹ ní ṣubú lágbára Ọlọ́run.
Àmín.
Orúkọ tèmi ni Ẹnjìnìà Táyọ̀ Adéníran láti fi lọ.
Pẹ̀lú sà.
Lórí ọ̀rọ̀ àwọn APC tí wọ́n ń condemn pa Ṣèyí Mákindé nìbàdàn. Ẹni wọ́n ti ń pa mí. Ní gbogbo South West, wọ́n jáde wá gómìnà nínú ẹgbẹ́ APC wo ẹ̀sìn Mákindé lè ní lójú wòye tèmi o, lójú wòye ọ̀pọ̀ èèyàn rẹ ní.
Ṣé ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn ń gbé ni?
Abẹ́òkúta mò ń gbé. Bẹ́ẹ̀ ni.
Àgbẹ̀gbàmọ́ tó ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ lẹ́yìn.
Aláìbá ẹ̀yin kan lè testify sí gbogbo wa la rí tó kọ́ lọ jókòó tó bá di 2023 wọ́n tún máa bọ̀.
Ẹ ṣe àdúgbò ẹja wẹ̀lú mi.
Adébáyọ̀ Adédàmọ́lá lójòkó Facebook, wọ́n ní Mr Radio Caliber, Mr Ìlàìgbà, wọ́n ní ẹ gbọ́dọ̀, mo rò pé àwọn ti fi kíní yẹn sọ, wọ́n ní a gbọ́dọ̀ dúró títí tá a fi ka ìròyìn yẹn tán ni o. Àdẹ̀ tí wàá
Kọ́ kó owó ẹ̀ wá, owó dúró, owó alága dúró ẹ̀ ló ẹ káàárọ̀ ẹ̀ tó wà.
Àbíwẹ́rẹ́ sọ̀rọ̀ mẹ́kún, wọ́n ní Mr Quality abẹ́ẹ̀rí pé gbẹnu tán àwa náà rí i. Wọ́n ní irú ìtọ́jú wo òun ni àwọn ajínigbé lérè ni wọ́n lè fún ọmọ tó lè ju tàwọn òbí ẹ̀ lọ tí ọmọ òfin wá fárígá pé òun ò lọ lé mọ́ lọ́dọ̀ àwọn ajínigbé lòun máa gbé tó ẹ̀já òun máa lọ lé Àyìnlá dágbére dákun.
Ó dà títí ìgbà tá a tún máa gbóhùn ara wa lórí ìkànnì yìí, dòdòmídòmí, rere mi rere, ìròyìn rere àtayọ̀ kò ní wọ́n lọ́ọ̀dẹ nìkankan wa o.
Ó yá, ìpàdé mi àti yín ó dorí ètò Ojú Abẹ nírọ̀lẹ́. Ẹ kó túmọ̀ pé aládùúgbò dọ́là tá a bá pàdé lókè á pàdé sàlẹ̀. Olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà Dàpọ̀ Abíọ́dún lẹ́yìn tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá ní ìpínlẹ̀ Ògùn, Comrade Ọlámídé Lawal, òun làlejò wa lórí ètò Ojú Abẹ́. Ọ̀rọ̀ wo la fẹ́ gbéyẹ̀wò náà? Olùdámọ̀ràn tó ń gbàjọba ń mọ̀ràn lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ àti eré ìdárayá ṣá. Ìbéèrè táwọn èèyàn ń béèrè rèé. Ẹ pàdé mi láago 5:30 títí di aago 6:30 nírọ̀lẹ́ òní lórí ètò Ojú Abẹ. Títí ìgbà náà ńkọ́, Ayọ̀mídé Adétúnjì, Mr Quality, International Radio Khalifa, take care.